Tó ní àtìlà, wọ́n rántí àtúbọ̀tán, ọ̀pọ̀ ńlá kò lè rìn, wọ́n ń sáré àti rìn o, ọ̀pọ̀ ń gbé kò lè sọ, wọ́n ń sáré àti dókè. I've come to make my confession. In this world, so many, many confusion. That is why I listen to many, many correction. What goes around comes back around. That is why I don't relent. The devil you know can be an angel. That is why you have to take it. Ògbígbọ́n tí ń gbé lẹ́sẹ̀, mo tọ́ ẹ wá. Mo wá, mo wá, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ́ ẹ wá. Ọlọ́run nìkan ni mo lè fọ̀rọ̀ mi lé. Ẹlẹ́dàá nìkan ni mo lè fọ̀rọ̀ mi lọ. Tá a bá sọ fún ẹ, ayé lè bú ni. Tí bá sọ fẹ́nìyàn, ènìyàn lè fi pẹ̀gàn mi.
I want to make a confession. Pastor Bamise.
Ọlọ́run nìkan ló lè bá mi ṣe.
Mo fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Go ahead. May God be in your mouth and your talking.
Gbogbo ọjọ́ ayé mi ni mo ti fi dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Ǹjẹ́ mo lè rí ìdáríjì gbà báyìí? Ǹjẹ́ Ọlọ́run lè dáríjì mi?
Call me Subadi, oh.
On the beat.
Àti ṣiṣẹ́ wọn àti rówó, thank God o, àwa máa ń dúpẹ́. Ọmọ ọlọ́pẹ́ ṣá ti ṣàṣẹ báyìí níwèé, ó máa ti gbọ́pẹ́. Brand new house, brand new car, brand new motor, brand new jewelry. Owó, owó, owó wọn ní Kúdí Ego. Ṣá ló ń sọ̀rọ̀, if you no get, sá ọ̀kọ̀rọ̀. Àwọn tèmi ń bọ̀ lọ́wọ́lọ́wọ́. Orí kọ́ńbọ̀ ìta ṣíwọlé sáré ṣe fẹ̀ṣà ló bá dé. Gẹ́rẹ́ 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 gẹ́rẹ́. As I dey sing, I dey dance, so everybody mujo. Leg up, leg up, leg up, I leg up, leg up, leg up, leg up, I leg up.
Aláyọ̀ lọ̀rọ̀ mo bá lọ, àwọn tèmi gbà yìí máa gbẹ̀yẹ. Plenty drinks mi ọ̀dà mọ̀. We feeling fine, feel alright. Ayọ̀pẹ́ méjì àgọ́ bá lọ. Máa jáyé o, àgọ́ bá lọ. Máa jáyé o. Destiny tó kọ́ fújì tó kó jẹ.
Shake it, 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 wanna die. To the bass, to the treble, I say go down like say no time. Òrèké lọ́wọ́ bá mi jó ya go down like sẹ́lẹ̀nsẹ́. So ìpàtí hard máa ti ju àní kò bẹ̀rẹ̀ mú jójó. Gẹ́rẹ́ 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 gẹ́rẹ́. As I dey sing, I dey dance, so everybody mujo. Leg up, leg up, leg up, I leg up, leg up, leg up, leg up, I leg up.
Shake it to the right, àwọn tèmi sábì, àwọn tèmi gbà yìí. Sára sáwọn sílẹ̀, and I shake it to the right, oh, àwọn tèmi sábì, àwọn tèmi gbà yìí. Sára sáwọn sílẹ̀.
Gẹ́rẹ́ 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 gẹ́rẹ́. As I dey sing, I dey dance, so everybody mujo. Leg up, leg up, leg up, I leg up, leg up, leg up, leg up, I leg up. Gẹ́rẹ́ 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 gẹ́rẹ́. As I dey sing, I dey dance, so everybody mujo. Leg up, leg up, leg up, I leg up, leg up, leg up, leg up, I leg up. Tutti up on the beat, yo. Destiny boy tó ń kọ́ fújì o. Super D yoyo up on the sing, yo.
Everybody dance to this, oh, oh, yo, yo, yo.
Hey, nana, link up on me this one. Oh, hey, yeah, yeah.
It's Ransom on the beats, Papi.
Èmi ní kọrin kọrin ọlá ní ìkọrin fún ọkọ gbọ́. Mr. Lino, Ò bá tán nílé, orin ò lè tán lóde. Oh, yeah. Summer party, rock your body, everybody, make we jolly. It's summer party, rock your body, everybody, make we jolly. Oh, yeah, put your lighters up one time, put your lighters up. Oh, yeah, put your lighters up one time, put your lighters up. Oh, put your lighters up, put your lighters up, put your lighters up.
Ele, you are cheating much more than 4 months. Anyway, see my guy. All the white, ọmọ ìrọ̀lọ́lọ́ ni. Ọlọ́run, ọmọ, I feel you.
Torí ẹ̀ lákòókò máa ń gbé ẹ fi tó kù sílẹ̀, life yín ló matter.
Mo tèmi bá mi. Tèmi bá mi o, where do I go from here?
Ilé yín náà lè
Ṣé àǹtí mi ò mọ̀ pé mi ò nílé ọmọ mọ́? Báwo mo ṣe fẹ́ ṣàbíamọ fún pásítọ̀ bá mi ṣe?
Ọlọ́run adẹ́dá nìkan ló lè bá ní ṣe. Angela, tí o bá ní ìgbàgbọ́, kò sí nǹkan tí Ọlọ́run alààyè kò lè ṣe. You just must believe and have faith.
Believe?
Yes.
Faith?
Bẹ́ẹ̀ni. Angela, tó o bá ní belief àti faith, tó o dẹ̀ ní ìgbàgbọ́ bíi kóró mustadi, gbogbo òkè ìṣòro ẹ á di pẹ̀tẹ́lẹ̀. Angela, jẹ́ ká gbàdúrà.
Ọ̀pọ̀ sórí àtìlà, wọ́n rántí àtúbọ̀tán.
Bàbá wa àti Ọlọ́run wa, àtúbàjáyé Ọlọ́run ẹ̀rí, kábíyèsí Olódùmarè.
Ọ̀pọ̀ ńlá kò lè rí, wọ́n ń sáré àti rí o. Ọ̀pọ̀ ń gbé kò lè sọ, wọ́n ń sáré àti dókè.
Ọpẹ́ yẹ ọ́ bàbá.
I've come to make my confession.
Ọpẹ́ yẹ ọ́ bàbá. Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò máa gbàgbé ní ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Ẹ káàsán, Uncle Fẹ́mi.
Wo wá bí ẹ̀tọ́ mi àbí kí ló ń pè ẹ́? Ẹ̀gbọ́n mi kọ́.
Ẹ wọ́n wà ní church, wọ́n busy.
Wo wá sílẹ̀kùn lé fún mi, mo fẹ́ mú kan mẹ́.
Ah. Èwo ẹni bínú ni mo ní lè ṣílẹ̀kùn fún yín o.
Kí ló dé?
Wọ́n ti fún mi ní instruction pé tí mo bá ti clean tán kí n má tilẹ̀kùn as usual. Wọn ò dẹ̀ sọ fún mi kí n ṣílẹ̀kùn fún anybody.
Ó gọ̀, ó bàjẹ́, ó dẹ̀ fi ẹnu báyìí ó fi hàn ra. Ṣé o mọ̀ pé ọmọ ìyá kan náà ni ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ni? Ìwọ tó wá jẹ́ ọmọ ọ̀dọ̀ lásán lásán láyìíká ṣọ́ọ̀ṣì. Wọ́n lè wọ ọbẹ̀ kó jáde àbí? Bọ́ ibi tí mo jẹ́jẹ́ wọn ò lè wọ àbí? Àbí kí ni kan tó fẹ́?
Ẹ wò, ẹ má bínú sá, mo fẹ́ lọ ṣe nǹkan.
Ìwọ mo pín ní sí báyìí, ẹ́ o kúrò lára mi, mo bẹ̀ tó dẹ̀ o dẹ̀ walk away. No problem. Mo ti mọ̀ kọ́ tí màá yẹ sọ̀rọ̀ ẹ̀. Òṣùwọ̀n ó ti kún, ó ti ga. Mẹ̀tọ́ mi àbí wo, má worry, don't worry. Ṣé o ti gbọ́? Ah, ok, má worry.
Ọ̀pọ̀ sórí àtìlà, wọ́n rántí àtúbọ̀tán.
James 5 verse 16 says, "Confess your sins to one another, and I believe you shall be forgiven."
Ọ̀pọ̀ ńlá kò lè rí, wọ́n ń sáré àti rí o. Ọ̀pọ̀ ń gbé kò lè sọ, wọ́n ń sáré àti dókè. I've come to make my confession. In this world, so many, many confusion. That is why I listen to many, many correction.
I hope I won't regret this.
Haha.
What goes around comes back around.
Regret? Kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀?
I don't relent. The devil you know can be.
Ẹlẹ́ran ara bíi tèmi. Màá ní pásítọ̀ tí mo lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún mi. Kí ló wá fún mi ní assurance bíi tí kẹta ò ní pọ̀?
Ah ah, Anjola, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé wo mọ̀ pé Irú àwọn pásítọ̀ bẹ́yìn, wọ́n ti kúrò lẹ́lẹ́ran ara ni.
Moreover, whatever he said during the convention is held in secret by the pastor. So I'm very sure pé kò lè sí nǹkan kan, wọn lè sọ fún anybody. He's a man of God. And ìwọ náà ló sọ pé church tó lọ dàgbà nìyẹn. So mo believe pé kò lè sí nǹkan kan.
Ṣé bí wọ́n sọ pé ẹni tó bá ṣe ohun kọ̀kọ̀ ń kíyèsí ẹ̀yìn kò lè. Àwọn ìwà burúkú tèmi náà sì hù sẹ́yìn ló jẹ́ kẹ́rù máa bà mí.
Babe, just come off it. Kò ní sí burúkú lágbára Ọlọ́run. We are here for you. Please, má ro nǹkan kan mọ́. Huh?
See, babes. Ṣòrí, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Irú ìwà wo gan ni wọ́n gan mọ̀ tí Fúnṣọ́ ti wù sẹ́yìn tí wọ́n fún ara ẹ̀ gan mọ̀? Yeah.
She's right.
So come on.
What goes around comes back around. That is why I don't relent. The devil you know can be an angel. That is why you have to take it.
Hello, sister mi. Ara mọ́mí wọ̀ sí ni o.
Oògùn fún wọn náà. Ẹ ṣùgbọ́n wọn ti tán ni.
Kò tí ì tán. Bó ṣe ń lò fún wọn kò ṣiṣẹ́ lára wọn mọ́. Kí nìyẹn kò ń pọ̀ sí ni.
Dọ́lápọ̀, ṣé kò ṣe pé mami tuntun dáná ọ̀gì?
Tó bá dáná igi, kí ni kó fi máa ṣẹ̀kọ́ wọn?
Bó tó mọ̀ pé dókítà sọ pé iná igi tó máa ń dá ló affect liver wọn náà.
Sister mi, ah, kí lẹ̀ ń sọ? Nígbà tó bá dáná igi, kí ni káwa máa jẹ? Ẹ wò, ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan. Èyí tó ṣe kókó báyìí ni pé kẹ́ wá owó wá ká fi lọ ṣe operation mọ́mì.
Owó? Ibo ni kí n ti rówó? Èló mò ń gbà lóṣù?
Ah, ah. Ṣé dandan ni kẹ́ dúró dowó oṣù yín ni?
Ẹ jọ̀ọ́, kí ni kí n wá dúró dè? Ṣé mò ń gba owó ojúmọ́ ni?
Ṣebí ṣọ́ọ̀ṣì lẹ wà, wọ́n dẹ̀ máa ń dáwó ń ṣọ́ọ̀ṣì. Ẹ wo bó ṣe jíjí bó ṣe yíyá, ẹ gẹ̀ẹ́tì owó wa o.
Dọ́lápọ̀, kí n jí owó nínú Ọlọ́run.
Ọlọ́run gan ò lè bínú sí yẹn ìgbà tó jẹ́ pé ìyá yín lè fẹ́ fi tọ́jú. Ṣiṣẹ́ bí Ọlọ́run náà ló sọ pé ká máa bọ̀wọ̀ fáwọn òbí wa. Ẹ wò sister mi, ẹ gẹ̀ẹ́tì owó wa o. Nǹkan ń ṣe màámi gan o, ara wọn ò yá, nǹkan ń ṣe màámi gan o.
Ah. Ah. Oh, kí ni mo fẹ́ ṣe báyìí o?
Kí ló ṣe ń ṣe yín báyìí?
Eh, owó ni ò ṣe jí lè jọ yìí. Mi dẹ̀ lè máa wo màmí ràn. Ah, Ọlọ́run, Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe o.
Ọlọ́run nìkan ni mo lè fọ̀rọ̀ mi lé. Ẹlẹ́dàá nìkan ni mo lè fọ̀rọ̀ mi lọ. Tá a bá sọ fún ẹ, ayé lè bú ni. Tí n bá sọ fẹ́nìyàn, ènìyàn lè fi pẹ̀gàn mi. So I've come to make
Ó ti ń lọ o.
Lọ síbò.
Fikayo.
Just babe.
Bisola. Mi sọ fún yín náà pé fiancé mi máa délé ni, mi fẹ́ lọ pàjẹ́ náà.
Oh, really?
Woo! Mo ti gbàgbé. Ah, àná àbádẹ́ tẹ̀lé ká at least ká ló meet wọn.
Àbí àkókò ṣe nǹkan kan lé ní.
Ọ ṣebí ojú ló ń kán ewúrẹ́ yín tó ń jẹ àlùbọ́sà. Wọ́n ní ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ẹ má worry, ẹ má meet ẹ kẹsẹkẹsẹ. Meanwhile, irin wa pọ̀ gan léni. We have a lot láti catch up pẹ̀lú. Like a fẹ́ dé ọ̀dọ̀ wedding planner, a fẹ́ dé ọ̀dọ̀ lady tó máa ń ṣe aṣọ wedding yẹn, a máa dé ọ̀dọ̀ ẹ̀.
Èè, ó ga, ọkọ ẹ̀ yóò tiẹ̀ mú kékeré rárá, kò ṣáà ń ṣe gbogbo ẹ̀ ní pápápá. Kí ló ṣẹlẹ̀ gangan?
Pápápá ni o. Báwo Yorùbá ló sọ pé tá bá pẹ́ ní orí mi.
Èṣìkéṣì á máa
lè. So kò fẹ́ waste time, sharp sharp.
Ìyàwó ìyàwó.
Àwa nìyẹn o. Ókè, ó dá ń gbà yẹn.
Jẹ́ ǹsìn ẹ̀ dédé mọ́tò. Torí ìyàwó ní ẹ bá gbúdọ̀ máa kẹ́ ká máa pampa ẹ̀. Ó ga. Àmọ́ akẹ́yàwó ní sùn. My regards to him. Yes, àmọ́ akẹ́yàwó ló kú bá ìyàwó ìyàwó. Ẹ rọra máa dẹ́sẹ̀ ẹ má ṣe dúró.
Ó ga ọ́. Àṣé òótọ́ lọ̀rọ̀ Ọlọ́run tó ní èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún. So ládùúrú gbogbo ìwà burúkú tí Anjola ti wù sẹ́yìn, ó sì rí àánú gbà, ó sì rí ọkùnrin tó ready àti ṣe wedding fún. Èmi gan tí mi ò hùwà burúkú tó mi ì rọ́kọ. Àmọ́ o, Bíbélì náà ló sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Anjola ò ní lọ scot free. Tí Ọlọ́run bá ti fẹ́ fìyà jẹ èmi,
Ọlọ́run nìkan ni mo lè fọ̀rọ̀ mi lé.
máa fi ìyà jẹ Anjola.
Ẹlẹ́dàá nìkan ni mo lè fọ̀rọ̀ mi
Pẹ̀lẹ́.
Pastor bá mi ṣe.
lọ.
Ọlọ́run ẹlẹ́dàá ló má lè bá wa ṣe.
I'm so grateful, sir.
Let's be grateful to God.
Ẹ sà, tí mo bá ní fẹ́ sọ àsọjù, sir, ẹ̀yin ló yẹ kí n máa pè ní áńgẹ́lì mi.
Oh my God.
Ṣe rí gbogbo àdúrà tí ẹ gbà fún mi, òun lélẹ́yìí o. Gbogbo àwọn contract tí mo bid fún, gbogbo ẹ̀ ló ti bọ́ sí, sir.
Ah, praise God. Let us praise the living God. God, you're good. Oh God, you're mighty.
Sir, ṣe fẹ́ gbọ́, sir? Mi ò ní borí Ọlọ́run mọ́ra. Mo rí ọ̀pọ̀lọpọ̀ èrè lórí contract yẹn, sir.
God of possibilities.
Ìdí nìyí tí mo fi ní kí wọ́n á fi ẹ̀mí ìmoore wọn sí yín, sir. Ẹ sà,
Yeah.
ẹ bá mi manage ẹ, sir.
Okay.
₦1.5 million ló wà bẹ́ẹ̀.
What? 1.5?
Bẹ́ẹ̀ ni, sir.
1.5 million.
1.5 million naira.
Um,
Ah, thank you very much. May God bless you more.
Amen, sir.
God in his infinite mercies and wisdom will bless you more. Let's say amen. Amen. Somebody say amen.
Amen, sir.
Fún ìdúpẹ́ lásán.
Ṣe bí ṣọ́ọ̀ṣì lẹ wà, ó dẹ̀ máa ń dáwó ń ṣọ́ọ̀ṣì. Ẹ wo bó ṣe jíjí bó ṣe yíyá, ẹ gẹ̀ẹ́tọ̀ owó wa o.
I think I need to act fast.
Ah, ẹ ṣé.
Ẹ má bínú pé ó kéré, sir. Ẹ bá mi manage, sir.
Ah, kò kéré níwájú Ọlọ́run. At least èèyàn la ṣe fún tí ò mọ ìdúpẹ́. Ẹ̀yin mọ̀ bọ́n ṣe ń dúpẹ́ ni. Ẹ gbé owó wá síwájú Ọlọ́run pé God, I thank you, and God will bless you now.
Amen, sir. Ẹ sà, mo ní láti tètè máa lọ, sir, because mi ò mo fẹ́ lọ attend sí one or two things, sir.
Okay.
Màá tún padà wá máa rí yín, sir.
All right.
Yeah, ẹ ṣé gan, sir.
Yes.
Ó dà o.
Thank you very much. Mẹ̀tọ́ mi.
Sir.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí òun ló wà níbí, ẹ wà lọ tọ́jú ẹ̀ sí ilé ẹ. ₦1.5 million.
Ọ̀pọ̀ sáré àtìlà, wọ́n rántí àtúbọ̀tán. Ọ̀pọ̀ ń rá kó lè rìn, wọ́n ń sáré àti rìn o. Ọ̀pọ̀ ń gbé kó lè sọ, wọ́n ń sáré àti
Sweetheart, ṣé mo pé mo like design gan?
Sọ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ nù pé mo like ẹ. Ṣé o rí bóyá rí lára mi lẹ́kùn yẹn nígbà tí mo wọ̀ ni?
And mi ò really like ẹ nínú boutique ẹ. Nísìnyí bí mo ṣe ń wọ yìí, ó wù mí gan.
And not just this one. Oh God, you don't know how happy I am. And then tá bá ti wọ ilé yìí, a máa wá later wọ this other one for the reception.
Okay.
What do you think?
As your lordship pleases. Tó bá ti wù ẹ́ nìkan ṣe fún mi, mo wà okay pẹ̀lú ẹ.
Oh my God, this is a dream come true.
Thank God, thank God, thank God.
Oníbìlì pé boutique yẹn, mo like ẹ̀ tipẹ́tipẹ́ tójú mi ti wà ń bẹ̀.
Really?
Mo ti máa ń sọ fúnra mi pé anytime tí Ọlọ́run bá ṣe ayọ̀ mi fún mi, boutique yìí, boutique yìí, this bridal store yìí, ibẹ̀ ni mo ti máa wá ra nǹkan.
Ó máa ní láti débẹ̀. That is why tí mo fi gbà sí ẹ lẹ́nu, torí obìnrin ló ní wedding, ìgbà tó bá wù ẹ́ náà ni, ibi tó bá dẹ̀ wù ẹ́ náà la máa lọ.
Yes o.
Bó la lọ báyìí? Mọ̀ pa àtàwà lọ yẹn, mentality ọ̀yẹn ti wà lórí wa. Mo gbọ́dọ̀ mọ ibi tí mò ń lọ, mo gbọ́dọ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Oh God, me I sha want to be with you. But for now, tí event planner yẹn bá ti pè wá, anywhere tá bá wà, a máa lọ bá. But at the moment, ọ̀dọ̀ pastor mi la máa face.
Ṣé mi tẹ́ fẹ́ ká lọ nìyẹn?
Yes, sweetie.
Kò sí wàhálà, ẹ jẹ́ lọ síbẹ̀. Ẹ jẹ́ lọ bẹ̀rẹ̀
Oh God. Thank you, God. I love you so much.
Mo ti fi nǹkan yé mi. Cabman, ẹ̀yin ẹ̀wọ̀ kan o, ẹ̀wọ̀ kan o. Ṣé ti marry?
Mo ti máa rí o.
Ẹ ti marry, kí ló fà á? Ẹ̀dẹ̀ ti dàgbà, ojú yín dàgbà náà.
Sówó ni o.
Kò sówó, Ọlọ́run á pèsè owó náà. Ẹ mọ̀ kò sówó ni.
Àbí náà.
Wọ́n máa ń ní burúkú owó àwọn ọ̀dà, a máa ń gbọ́ gbogbo ẹ̀ náà la.
Àbí everybody ló ń struggle, hustlers ló kó gbòòrò.
Hello, sister mi. Ma, ẹ̀wọ̀n bí mi ṣe ń ṣe òye mi mọ́ o. Wọ́n ṣe ń mí gan ṣe ló ń bà mí lẹ́rù.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́. Máa get back sí ẹ very very soon.
Bóyá kí n máa bọ̀ ká máa gbé wọn lọ sí hospital.
Àní mo ti gbọ́, máa get back sí ẹ. Má jẹ́ kí n pariwo jàre, pásítọ̀ lálejò. Mi ì dẹ̀ lè kúrò láyìíká.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lé o.
Máa get back sí ẹ.
Yes. Angela, how are you?
Mo ní kí n wá introduce the fiancé mi sí yín ni, sir.
How are you, sir? How are you doing, sir? Ah, he's quite handsome.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú tọ́jú wa.
Thank you so much, sir. Angela.
Yes, sir.
Ṣé o mọ̀ mọ́ ṣe fún mi ni?
How do you mean?
Ẹ má bínú, sir. Ẹ ò rántí ojú mi, sir.
No. Have we met before?
Daddy kan jẹ́ ẹni tó mọ̀ ni.
No, ma Angela, má worry, má worry. Ní RSS, Remo Secondary School.
Yes, Remo Secondary School, yes.
Ìgbà yẹn mi ò ẹ wá serve ní.
Ibẹ̀ ni mo ti serve.
Ní school yẹn, right?
Yes.
Ẹ ò rántí ọmọ kékeré kan tẹ like ìgbà yẹn, tó yẹ pé tí ẹ bá fẹ́ jẹun, ẹ máa mú mi lọ sí canteen, tí ẹ bá fẹ́ ṣe nǹkan, èmi ni tí ẹ bá ti wá sí class wa báyìí, ẹgbẹ́ yín gangan ni màá jókòó sí. Èmi lè máa ní kí n clean board, èmi lè máa ní kí n ka paragraph àwọn nǹkan tí ẹ bá fẹ́ ṣe ńgbà yẹn ní fún ṣọ́sà.
Oh, Funsho! Oh my God! Is this you?
Yes, sir.
Oh, God. You have just brought something good to my house. Yes, you was such a small boy there. Hey, JS2 ló wà ń gbà yẹn now.
Bẹ́ẹ̀ni, sir.
Then all of a sudden, náà kan rí ẹ mọ́ kémi kó tó di pé mi kúrò.
Àwọn parents mi kú nígbà yẹn ni.
That was the last I heard about you.
Yes, lawyer daddy wa ló mú mi lọ sí London. Ibẹ̀ náà ni mò ń gbé.
Okay.
So mi ò lẹ́nìbọ̀dì ń bímọ, so mi tiẹ̀ ronú pé mo lè padà wá sí country mọ́. Tí ó bá jẹ́ fiancé mi tí ó gbé mi wá sí country padà, but inú mi dùn pé mo rí yín, so mo tún rí family mi.
So glad to see you again.
Hello?
Yeah.
Oh. Okay, ẹ ti wà ní hospital.
So ọkùnrin balẹ̀ pé
Okay, ma. A máa wà bọ́ sí ẹ má bínú.
ilé ni mo wà.
Yeah, a sáré dé. A máa bá yín sí. Ẹ ṣe máa.
Àwọn church member wọ́n ní luck gan ni ẹ o.
Has been in control.
Yes. Sweetheart.
Baby.
Lady event planner yẹn náà pè mí sí. Wọ́n ní pé àwọn ti wà ní ọ́fíìsì pé ká máa bọ̀.
Ọmọ kan tí màá sọ, ìwọ máa lọ́n tiẹ̀, mi ì lè kúrò bí lọ́wọ́ yìí.
Tí ewé ìlọ́rọ̀ tí mo fẹ́ bá school father mi. No, pastor wa, ó yìí láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá wọn sọ.
Okay. You don't bother. I will just call her and reschedule.
No, ò ní gbogbo yẹn. Ìwọ lọ síbẹ̀. Gbogbo nǹkan tó bá ṣe ń bẹ̀, decision ẹ̀ ń bẹ̀, báwo rí, mo wà òkè pẹ̀lú ẹ̀. Ìwọ ṣáà máa lọ tiẹ̀. Mo fẹ́ rí, mo fẹ́ rí.
It's been a long time. It's been a long time.
Mo yẹ lọ rí Jídé nìyẹn, Jídé tàjọ wà ní class nígbà yẹn tẹ máa sọ pé ó bàjẹ́.
Ó pàdé òun náà.
Bó ṣe wá sí London mà nìyẹn. Bẹ́ẹ̀ àwọn parent ẹ̀ London làwọn ń gbé.
Okay, wá ríra.
Má bínú jọ̀ọ́, má bínú.
Báwo ló ṣe máa mọ̀nà dé hotel?
Mi ò kí ń ṣọmọdé náà. Àti ìbàjẹ́ mọ́nà. Máa sọ fún pásítọ̀, wọ́n á gbé mi dé hotel.
Yes, I'll take you anywhere. I've not seen you for a long time.
Thank you, sir.
Ṣé wọ́n ló kò lárùn? Láìka tí máa rojọ́ jù báyìí.
Ah, irọ́ o. Ó ń rojọ́ ń gbà yẹn o.
Ah, ó ti change gan dájú.
Mi ò tí ì change. Ẹ máa ń rojọ́ dáadáa, máa ń sọ̀rọ̀ dáadáa. Àwọn kankan tí wà tí bá bí wọ́n léèrè, àwọn kankan wà tá ìjọ máa sọ, so ó máa bọ́rìn sí ẹ tó bá jókòó pẹ̀lú wa, seriously. Okay Àtọ́ mi ò lè pẹ́.
Má pẹ́ kó tó dé.
So, tó mi ṣe kò ṣe. Love you more, baby.
All right.
Daddy.
Fúnṣọ́, ẹ ṣe rí àwọn ọ̀rọ̀ tó fẹ́ béèrè lọ́wọ́ mi ẹ̀ kó tó béèrè. Èmi náà ní nǹkan pàtàkì láti sọ fún ẹ.
Ẹ kọ́kọ́ sọ tí àgbàlagbà ni ẹ.
Ẹ Fúnṣọ́, ọmọ tó bọ́ síta yìí, Àjọlá.
Bẹ́ẹ̀ sá.
Ṣé níwájú Ọlọ́run àti èèyàn tá kì í pè jẹ́rìí rọ́, lóòótọ́ ló nífẹ̀ẹ́?
Mo nífẹ̀ẹ́. Mo love ẹ gan, seriously.
Ó dẹ̀ wà determined láti fẹ́ níyàwó.
Sá, mi ò lẹ́nì kankan tí mo fẹ́ ní London. Kò sí, onìkan náà ní one life that is why tí mo fi wá sílé láti wá ṣe wedding within 3 weeks.
Sórí kó tó di pé o conclude délẹ̀, ó ní àwọn nǹkan kan tí mo ní láti bá ẹ sọ. Sórí.
Dúró, mo ń bọ̀ ṣùgbọ́n mo ń bọ̀ sọ.
Darling, what's happening?
You're very stupid. Bàbá ìwọ ni darling.
Huh?
Sórí pé wèrè ni ẹ. Anjola, ṣó mo kó wicked gan ṣá?
Kí ló ṣẹlẹ̀?
So fẹ́ kẹ́mi waste owó. O fẹ́ kí waste time tọ̀dọ̀ tèmi.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
So bó ṣe wà yìí, ò lè bímọ mọ́. Pásítọ̀ Bámiṣe ti sọ gbogbo àṣírí ẹ̀ fún mi. Gbogbo bó ṣe ṣẹ́yún, gbogbo bó ṣe lè bímọ mọ́. Ìwọ òde ṣẹlẹ̀ fún mi tẹ́lẹ̀ àbí? Ìwọ ń bájá sùn. Ajá ńlá ẹ. Àbí? Ó ti yé mi. O fẹ́ kí àwọn èèyàn rí mi bíi bad person àbí?
I'm sorry.
Máa jẹ́wọ́ ara mi gbọ̀ngàn fún ẹ. Níwọ̀.
Ẹ Fúnṣọ́ fún.
Ọ̀pọ̀ sáré àtìlà, wọ́n rántí àtúbọ̀tán.
Irú imagination wo lélẹ̀? Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Irú imagination wo lélẹ̀?
Wọ́n sáré àti dókè.
Where's my phone? Ah, eh?
To make my confession.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ o. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ o.
That is why I listen to many, many corrections.
Fikayo, pick your call. Hello, hello. Hello, Fikayo.
Hello, babe. Báwo ni? Kálẹ̀.
Ah, ó ní bílíọ̀nù nǹkan tí mo rò rántí. Very terrible nightmare.
Nightmare?
Eh, a ní Fúnṣọ́ dẹ́nsì. Ó ní pásítọ̀ ti ká ó ti táṣìírí gbogbo àṣírí mi fóun. Pé ó ti rí gbogbo àṣírí mi, ó ti cancel wedding. Ó dé yìnbọn fún mi.
Ha. Ha. Babe, you know what? Ó dà pé nǹkan tó gbé sọ́kàn ló fi ń lálàá yìí o. Because I'm very sure pé Pastor Bámiṣé ò lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn.
Are you sure about this? Because I'm scared.
He's a man of God, kò lè sọ. Just put your mind at rest, okay?
I'm scared. Ah, ẹ̀mí mi ti fẹ́ fò lọ. Ah, God. Okay, màá gbọ́ ìpadà later, I'll call you later.
All right, darling. Take care, eh? Yeah, bye.
Ah, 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 ẹlẹ́dàá mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ah, ah, ah. Eh, God forbid. Jọ, kí ló ṣẹlẹ̀?
Angela ni ó ní òun lálàá pé boyfriend òun lòun ò ṣe mọ́, pé òun ò ṣe wedding mọ́, to the extent that ó fẹ́ pa.
Ah, àní rírú ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ká rá burú.
Àmì o.
Ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ àládànù, àlá máa ń ṣe o, tíwọ náà dẹ̀ mọ̀. Téèyàn bá ti ní patí lọ́nà báyìí, oríṣiríṣi ewu ló máa ń bá patí rẹ̀. Ṣáà mọ nǹkan tójú mi rí ìgbà tábúrò mi ṣe wedding. So kó tètè pé é sìn, kó máa gbàwẹ̀, kó dẹ̀ máa gbàdúrà, káwa gan máa bá gbàwẹ̀, ká máa bá gbàdúrà, ká tètè bẹ̀rẹ̀ àdúrà yẹn ń sìn sìn ní kíákíá báyìí. Nǹkan yìí nǹkan wa ni o.
Àdúrà. Jọ, ṣé mi gan rántí àti gbàdúrà fúnra mi láàárọ̀ tó ní kí n máa gbàdúrà fẹ́yàn kan?
Ọ̀rẹ́ wa ni nà ó. Ẹ ìwọ lè máa fi fún yìí nǹkan gbogbo wa ni. Ọgbẹ́ni wo fi nílé wo máa pè lọ́jọ́. Ẹ wò bó ṣe rí. Ọ̀jẹ̀ ó tóbi jù.
Ah, darling, kí ló ṣẹlẹ̀? Mú pé nọ́mbà ẹ̀ látẹ̀kan ò dẹ̀ gbé call. What happened? You got me really worried. Ṣó mọ̀nà ni? Àbí kí ló ṣẹlẹ̀?
Angela, tí bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ṣé wàá advice mi pé kí n ṣorí burúkú?
Ọlọ́run máa jẹ́. Ah ah, Fúnṣọ́, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà?
Bóyá kí n reconstruct ẹ̀ kó lè understand nǹkan tí mo sọ. Tí bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ṣé wàá advice mi pé kí n fẹ́ ẹ̀ kọ́nà mi dẹ̀ dàrú?
Yeah. Ọlọ́run máa jẹ́. Ọlọ́run máa jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Kí ló dé?
So Anjola, ìwọ ò lè bímọ mọ́.
Ah. So.
Wọ́n ti gbélé ọmọ ẹ jáde. Ọ̀rẹ́. O lè bá mi sọ, o lè jẹ́ kí n fall in love pẹ̀lú ẹ.
Ah.
Títí tí mo fi kúrò lábúrò tí mo fi délé.
I'm sorry.
Mo waste owó mi lórí ẹ. Mi ò get ara mi mọ́, mi ò lè think straight, kò sí nǹkan tí mo lè ṣe for the past 5 months. Planning, planning, planning about this wedding. So àṣekòròfo ni mo fẹ́ gbé.
Ah, Fúnṣọ́, I'm sorry.
Ó lè sọ gbogbo nǹkan yẹn fún mi kí lè wo pé kí la lè ṣe. It's not compulsory. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló love mi bó ṣe sọ, a lè jọ advice ara lórí ẹ̀. So you just want me to marry you, kí n dẹ̀ travel all the while, kí n dẹ̀ máa lọ nurse.
I'm sorry, please.
Jọ nǹkan láti bí 5 years sọ pé mi ò wà láwọn obìnrin kankan ní life mi, all because of mi ò rí tí mo love. Ẹ̀kan ṣo ni mo rí ẹ rí láti gbà yẹn náà ni mo ti fall in love pẹ̀lú ẹ tí mo fi wá sílẹ̀. Ah, mo regret ọjọ́ tí mo pàdé ẹ o.
Oh, I'm sorry. I'm sorry, please don't. Please don't do this to me.
Ènìyàn lè fi
Oh,
Mo jẹ́
oh God.
Mo jẹ́ ẹ̀ṣẹ̀ mi tó rọ́ lọ́rùn nìkan la lè fọ̀rọ̀ wálé.
Sir, yes sir.
Confession.
Mo ti sọ fún pé mi ò ṣe mọ́. Ẹ mo ti ń kúrò ní hotel yẹn, sir. Yes sir. No, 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 no.
Hello baby, má bínú, má bínú, mi ò lè wá sọ́dọ̀ ẹ̀. Sórí bí tí mo lọ ẹ̀, wọ́n dílé mi gidi gan. Time dẹ̀ ti lọ, this is after 10.
This is after 10 báyìí, so mi ní lè wà lálẹ́, please. But first thing tomorrow morning, I will come. Ẹ̀tọ́ mi kọ́ yìí ló ń sáré lọ, kí ló ṣẹlẹ̀? Pastor! Pastor! Mẹ́tọ́ mi!
Mr. Femi.
Yes.
Ẹ sọ pé ẹ rí ẹni tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ olóògbé tí wọ́n jáde pẹ̀lú báàgì kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bóyá jáde gan ló mú fura dání. Ẹ wo, mo kàn rush wọlé bẹ́ẹ̀ tí máa dé bí báyìí, òkú ẹ̀gbọ́n mi ni mo bá ń bì. Dájúdájú òun ló pa wọn, torí owó dẹ̀ ló máa jẹ́. Mo dẹ̀ ti wọ́n wọn sí wọn gan.
Ok, ǹjẹ́ bó bá ṣe lè rí?
Dáadáa, mo mọlé, mo mọ̀nà ẹ̀, mo mọ gbogbo tẹ̀lé wá sí.
Then let's get to work.
Okay. Ó yá, ó yá, ó yá.
Babe, babe, hey, guess what?
Wo, sọ nǹkan tó bá máa sọ.
Guess jàre.
I cannot guess.
Gbogbo nǹkan ló ní luck fún.
Sọ nǹkan tó bá máa sọ.
Pásítọ̀ Bámiṣé ti kú.
Bẹ́ẹ̀ni. How? When? What happened?
Sórí how, when, mi ní lè dáhùn ẹ̀ because mi ò sí ń bẹ̀. Nǹkan tó sọ fún mi ni pé house help ẹ̀ ló pa, ìyẹn dẹ̀ ti gbowó sá lọ.
Ẹ́.
Alẹ́ sọ pé kú, kí ló ṣẹlẹ̀? Pásítọ̀ Bámiṣé. Huh? Pastor Angela.
Hey! Olúwa ó máa ṣe o. Ẹ́! Hey! Olúwa ó máa ṣe o. Àṣé lóòótọ́ ni Ọlọ́run àtijọ́ ló máa ń yára láti gbọ́rọ̀, tó máa ń lọ́ra láti fèsì. Ọlọ́run sì jet ló ń wọ̀, sharp sharp ni ló máa fi ń dáhùn.
Angela, don't tell me you are happy over it.
Happy? Of course I am more than happy.
Really?
Yes. Inú mi dùn ni, àdúrà mi gbà. Mo kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì báyìí. Mo sunkún sí Ọlọ́run lọ́rùn. Mo gba àdúrà sí Ọlọ́run. Mo sọ fún Ọlọ́run wípé gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ò bá òun kó wà nídìí ìbànújẹ́ mi, tó lọ bà mí jẹ́, tó tú àṣírí mi fúnfún ṣọ, kọ́lọ́run ẹlẹ́dàá kó má jẹ́ kó lu ọjọ́ 3 láyé. Ọlọ́run dẹ̀ gbàdúrà mi, so why shouldn't I be happy?
Angela.
Yes.
Àdúrà tó gbà yóò wà proper. It's not proper.
Òfin ni ṣé àdúrà lélẹ́yìn gbà ni àbò ń ṣépè? Èpè ló ṣẹ̀nà.
Excuse me. Báwo ló ṣe jẹ́ pé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé bó sọ pé ẹni tí ò bá ní jẹ́ kéèyàn jẹun yó, èèyàn máa ń yọ ọwọ́ ẹ̀ kúrò láwo ni. So what's the big deal?
Ẹ kò tiẹ̀ sí wàhálà, ó ti dá ṣe bó ṣáà ti ṣe pé àbí. Ẹ tó ṣàdúrà fún tó ní kó kú, ó ti kú.
Yes.
Ẹ kò sí wàhálà.
Mo dẹ̀ máa rejoice ni.
Ẹ̀rù ẹsẹ̀ tí wàá tó bàbá ó ti dá nínú iṣẹ́ ọmọ pẹ́ẹ́nu ẹ̀ sọ̀rọ̀ sí wàhálà. Àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run. Àkútú kú ẹ̀ lọ́nà
Ẹ wá, Bísọ́lá, Fíkáyọ̀, mi you understand yín mọ́. Ẹ sọ pé ẹ̀yin méjèèjì ẹ̀ lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀.
Yes. Kí ló mean by that?
Tí mo mean? Yeah. Nǹkan tí mo mean ni pé attitude yín, you guys are acting up. I don't get it. Like, mo rejoice. I expect you guys to rejoice with me. So èwo ni gbogbo eléyìí tẹ́ wá ń ṣe, tẹ́ ń ṣe bí kinní tí mi understand?
Òfin ni ká máa rejoice pẹ̀lú ẹ̀. Ó sọ̀rọ̀ lásán, èèyàn dẹ̀ kú.
Angela, why are you taking this personal?
I will take it.
Kí ni gbogbo eléyìí náà? Why are you taking it personal? Mi ò láì bó ṣe máa sọ̀rọ̀. Abẹ́ ìsọ̀ sọ̀rọ̀ ṣe. This is bullshit.
Ọ̀dẹ̀ ó ló sọ yẹn.
Ọ̀pọ̀ sáré àtìlà, wọ́n rántí àtúbọ̀tán. Ọ̀pọ̀ ńlá kò lè rìn, wọ́n ń sáré àti rìn o. Ọ̀pọ̀ ń gbé kò lè sọ, wọ́n ń sáré àti dókè.
Ẹ ká sùn.
I've come to make my confession in this world.
All right.
Ẹ rà sà, ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín o?
Ẹ jọ̀ọ́, ẹ̀tọ́ mi là ń béèrè.
Ẹ má bínú láti gbà tí pé kí mo lè ṣe fún yín.
Detective Nero.
Detective Banji.
From the state CID.
Ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tẹ́ ẹ̀ sọ ti yé mi. Gbogbo nǹkan tí bá mọ̀ pátápátá ni màá sọ fún yín. Ẹ̀yin lóòótọ́ ni mẹ̀tọ́ mi dé ní alẹ́ àná. Bó ó ti jí gbé mọ̀mísí ẹ̀ lọ sí hospital láàárọ̀ yìí.
Ǹjẹ́ ṣé o mọ hospital tó gbé wọn lọ?
Ah, mo mọ̀ dáadáa, mo mọ̀ hospital yẹn.
Doctor, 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 doctor.
Yeah. Hello.
Ìjọba báwo lára màámi?
Well, ara màmá ti ń get better because ó ní àwọn drips tí a ti fún wọn àti àwọn oògùn, so ó ti ń jẹ́ kí ara màmá ṣe ṣémṣém. So most especially, mo gbọ́ pé ọ̀nà ẹ̀ ti sanwó yín.
Bẹ́ẹ̀ni sir.
So now a máa gbé wọn lọ sí theatre láti lọ take care wọn.
Ẹ ṣé gan sir, thank you very much sir.
You're welcome.
Ẹ kú ìtọ́jú wa.
Olúwa ló kó tọ́jú.
Ṣé a lè lọ rí wọn sìn kẹ́ tó gbé wọn lọ sí àṣà?
Sure, ẹ free láti lọ wọn, but wọ́n ṣì máa máa sùn, kẹ́ má disturb wọn.
No, tọkùnrin wọn bá ṣe prayer fún wọn náà ni.
That's all sir.
All right, no problem. Ọlọ́run á gbàdúrà.
Àmín sir.
Staff, please take them to the ward.
Thank you.
Ṣọ́kàn ẹ̀ tí wàá balẹ̀ báyìí.
Ọkàn mi ti balẹ̀ díẹ̀. But ó dìgbà tí operation wọn bá wá successful kọ́kàn mi tó balẹ̀ dáadáa.
Má worry, operation wọn máa wà successful lágbára Ọlọ́run. Ìwọ ní láti worry nípa yẹn.
Sísá mi,
Ẹ́
níbo lẹ ti wá padà rí owó tẹ́ fi san hospital bill mọ́ mi?
Long story nìyẹn o, but mi ò ní ní time láti ṣàlàyé fún ẹ sìn. Tí bá ti rí ẹ later, màá máa sọ fún ẹ ṣùgbọ́n. Àti pé táwọn kan bá wá béèrè mi, má sọ fún wọn pé mo wálé o. Ẹ sọ fún wọn pé in fact o ì tí ì rí mi láti 2 months ago, ṣó ti gbọ́? Má sọ fún wọn pé o rí mi o.
Okay. Ó tún wá dìgbà wo ká tó rí yín báyìí?
Very soon. Wàá rí mi very very soon, ṣùgbọ́n. But now I have to rush. Mo ní láti sáré lọ síbi kan. Jọ̀ọ́ bá mi tọ́jú mọ́mì tó bá jí, kó fún wọn lóúnjẹ kó wá kẹwàá. Alright, alright. Bye bye. Love you.
I love you too.
Detective, ẹ̀tọ́ mi tí mo sọ lọ́rẹ̀ báyìí tó jí gbé ló wà lọ́wọ́ ẹ̀.
Mẹ̀tọ́ mi, wọ́, you are under arrest.
Don't do otherwise. And anything tó bá sọ níbí, a máa lo against any court of law.
Ó lè ọ̀lẹ́. Fọlọ́wọ́ ó lè apààyàn lẹ.
Don't say a word.
Wàá máa ṣe bẹ́ẹ̀ pé bàbá ẹ̀ ló ní ilé. Èmi á fẹ́ wọ bẹ̀, wàá máa ṣe bóyá wù ẹ́. Màá sí èdè wọ̀.
Now move.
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 Èmi kọ́ ni mo pa Pásítọ̀ Bámiṣé.
Well, nǹkan tí mò ń respect láti ẹnu ẹ̀ náà nìyẹn. Kò sí ẹni tí ó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa ever jẹ́wọ́ wípé òun lòún ṣe láì ṣe pé ẹ̀rí tó dájú bá wà.
Anyways, àbúrò olóògbé Mr. Femi, ó jẹ́ kí a mọ̀ pé òun gbọ́ nínú phone conversation tó ṣe nípa jíjí owó.
Yes. Then ó sọ fún wa wípé ọjọ́ tí olóògbé kú, wọ́n rí ẹ tó jáde kúrò nínú yàrá olóògbé pẹ̀lú báàgì lọ́wọ́ tí owó dẹ̀ wà nínú ẹ̀. Ìgbà tí wọ́n máa padà sínú yàrá olóògbé, wọ́n bá olóògbé pé olóògbé ti kú. Gbogbo eléyìí náà ó tó evidence fún wa láti mọ̀ wípé nítorí owó ló ṣe pa Pásítọ̀ Bámiṣe.
Detective, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mi ò lè pa Pásítọ̀ Bámiṣé. Aláàánú mi ni wọ́n. Ẹ wò, lóòótọ́ ni mo ní ìdánwò láti tọ́jú ìyá mi lọ́sibítù, ṣùgbọ́n mi ò jí.
Mẹ̀tọ́ mi. Oh. Yes, mo notice pé you've been sad. Kí ni nǹkan náà tó ń bẹ̀ ẹnu jẹ́ tó yẹ pé gbogbo tí bá ti rí ẹ kàn ń rojú kókó, ń rojú kókó, kí ló ń bà ẹnu jẹ́?
Ara mọ́mísí mi ni ò yá.
Wọ́n lè sọ pé mo máa need ₦120,000 láti fi ṣe surgery fún wọn. Àbúrò mi lè sọ pé situation wọn ti critical gan.
Ǹjẹ́ o sọ fún mi? Ṣé bí mi sọ fún ẹ pé tí anything bá ń bother ẹ, tó bá nídìí nǹkan, whatever tí ò bá jẹ́, kó o wá sọ fún mi. Tó bá jẹ́ nǹkan tó la owó lọ ni, tí mi ò bá lówó, mo máa ní kó kúnlẹ̀, á dẹ̀ gbàdúrà, Ọlọ́run á dẹ̀ ṣe é. I told you that.
Mo fẹ́ disturb yín.
Ṣé mo ní kó má disturb me? I'm here for you to disturb. All right?
Okay, sir.
Anyway, báàgì tí o gbé wọlé lọ́sàn-án yẹn,
Bẹ́ẹ̀ni, sir.
owó ló wà nù ẹ̀.
Okay, sir.
Lọ ṣí kó mú ₦200,000 and take care of your mother.
200,000, sir.
Oh, yes.
Thank you very much, sir.
Okay.
Thank you. Thank you so much, sir.
God be with you.
Yes, amen, sir. Ẹ ṣé gan, sir.
All right.
Yes, sir.
Ta nìyẹn?
Ta nìyẹn?
Ta? Ah. Anjola, kí ló wá ń wò yìí? Kí ló dé tó ń gba ìkùlé wọlé?
Mo wá pa yín ni.
Come on, sit down and tell me your problem.
Wọ́n ní ẹni tó bá máa dalẹ̀ kò ní dalẹ̀.
Jókòó kó jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ jàre.
Èrè àìlè mú ẹnu mọ́ yín kò lè fẹ́ jẹ lálẹ́ yìí. Ẹ lè dọ́là.
Ẹni tó pa pásítọ̀ Bámiṣé nìyẹn.
Ok. Àmọ́ kí ló dé tó wá sá lọ pẹ̀lú gbogbo báàgì owó yẹn tí ó bá kí ń ṣe wọ́n ló pa pásítọ̀ Bámiṣé lẹ́yìn tí wọ́n ti sọ iye tó yẹ kó yọ nínú ẹ̀ fún ẹ?
Ẹ̀rù ló bà mí. Èmi nìkan ni mo wà nílé pẹ̀lú pásítọ̀. Mo dẹ̀ ti mọ̀ pé mi làwọn èèyàn máa fojú sí lára bí mo ṣe sá lọ. Àti pé mo ní láti lọ ṣètọ́jú ìyá mi lọ́sípítù ní kíákíá lọ́jọ́ yẹn ni mo ṣe lọ. Ṣé rí ti tọwọ́? Tí mo gbọ́wọ́ yẹn sílẹ̀ lọ́jọ́ yẹn, ẹlòmíì máa gbé. Nítorí wọ́n ti mọ̀ pé pásítọ̀ ti kú. Èwo tètè sí ṣe bí báàgì tí wà lọ́wọ́ yìí. Èlò káwọ́ yẹn 200,000 nìkan ni mo kó níbẹ̀, ó pé síbẹ̀.
It's like you are making sense. But ẹni tó ní pa pásítọ̀ yẹn, ṣó mọ̀ ṣá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo mọ̀ dáadáa dáadáa.
Ọ̀pọ̀ sáré àtìlà, wọ́n rántí àtúbọ̀tán. Ọ̀pọ̀ ń rá kó lè rìn, wọ́n ń sáré àti rìn o. Ọ̀pọ̀ ń gbé kó lè sùn, wọ́n ń sáré àti dókè.
Yes? Yeah, good morning.
I'm Detective Neil.
Detective Banji.
From the state CID.
How may I help you, please?
À ń wá arábìnrin kan, Miss Angela. Ìwádìí tàdé ṣe fi wá pé ibi ìlú.
Yeah, Ajongbene. She's around. Angela! Angela! Kí ló ṣẹlẹ̀ sí? Ọmọ ìlà ìkà ariwo ṣá. Sorry, how may I help you, sir?
Miss Angela, you are under arrest for the murder of Pastor Bamise Orilonishe.
What do you mean?
Mi ò mọ kankan nípa ẹ̀ no. No.
Anything you say will be used against you and
It's a mix up or something. No, she can't do it.
There's no mix up.
Fikayo, you getting this wrong.
Excuse me, lady. Please respect yourself, or else we'll start pushing you.
Yeah.
You are free to join her.
Fikayo, Fikayo.
Àti sọ fún tẹ́lẹ̀ pé we are from state CID.
But she can do that, please. Fikayo, oh my God.
Ìmúlẹ̀ fọ̀rọ̀ mi lé ẹlẹ́dàá nìkan lè fọ̀rọ̀ mi hàn. Tá a bá san fún ẹ, ayé lè kúrè.
Tí n bá sọ fẹ́nìyàn, ènìyàn lè fi pẹ̀gàn mi. So I've come to make my confession. Mo jẹ́wọ́. I've come to make my confession. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Torí Ọlọ́run nìkan la lè fọ̀rọ̀ wálé. Confession, ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo wá, mo wá, mo wá, mo tọ̀ ẹ́ wá, Ọlọ́run tó mi jù. Mo tọ̀ ẹ́ wá, ògbìgbà tí ń gbé lẹ́ṣẹ̀. Mo tọ̀ ẹ́ wá, mo wá, mo wá, èmi ẹlẹ́ṣẹ̀.
Bísọ́lá! Bísọ́lá! Ó ga fún ẹ.
Ẹ̀rọ o. Ẹ pẹ̀lẹ́ o.
Uncle Fúnṣọ́. Ẹ ká sọ.
Ẹ̀rọ o.
Okay.
Báwo ni nǹkan?
Ẹ ọ̀rẹ́ Àǹjọ́lá ni mí.
Oh, okay. Bẹ́ẹ̀ porúkọ yẹn náà ó sáré yà mí lẹ́nu. Ẹ ti ń bá guest right báyìí. Ẹ̀yin ni Fíkáyọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Oh, ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ọ̀rẹ́ yín kọ́?
Òun ni àwọn ọlọ́pàá ṣẹ̀ gbé lọ́sìn.
Ní ìgbọ́n tẹ̀sán, ọlọ́pàá báwo?
Àwọn ọlọ́pàá wá gbé ń sìn.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ó mọ̀ nípa ikú Pásítọ̀ Bámiṣé.
Pásítọ̀ Bámiṣé wo ni ẹ?
Tẹ́jọ́ lọ sọ́dọ̀ ẹ̀ lánàá, Pásítọ̀ Anjọlá.
Tá a jọ lọ sọ́dọ̀ ẹ̀ lánàá? Pásítọ̀ Bámiṣé ti kú.
Wọ́n ní wọ́n ti kú.
Kí ló kọ Anjọlá pẹ̀lú ẹ̀?
Mi mo bá ṣe rí náà nìyẹn.
Station wo ló mú lọ?
Ọ̀pọ̀ sáré àtìlà, wọ́n rántí àtúbọ̀tán.
Now,
Ọ̀pọ̀ ńlá kò lè Wọ́n ń sáré àtìlà.
start talking.
Ọ̀pọ̀ ń pé kò lè sọ.
Èmi ni mo pa Pásítọ̀ Bámiṣé.
Inú mi ti ẹ̀dùn tó jẹ́wọ́. Àmọ́ kí ni ìdí tí o fi pa wọ́n?
Nítorí pé wọn ò mọ ọ̀rọ̀ fi sínú bí àgbà. Pásítọ̀ Bámiṣé mọ àṣírí mi. Wọ́n sọ àṣírí mi fún fiancé mi, which made him to cancel our wedding. 2 weeks! Just 2 weeks to my wedding. He deserved to die.
Ọlọ́run tóbi jù, mo tọ̀ ẹ́ wá, ògbìgbà tí ń gbé lẹ́ṣẹ̀, mo tọ̀ ẹ́ wá, mo wá, mo wá, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ẹ́ wá. Ọlọ́run nìkan ni mo lè fọ̀rọ̀ mi lé.
Kò lè bímọ mọ́. See, that doesn't mean pé ayé dẹ̀ máa collapse. It's not the end of the world.
Ayé lè búri tí bá sọ fẹ́nìyàn, ènìyàn lè fi pẹ̀gàn mi. So I've come to make my confession. Mo jẹ́wọ́. I've come to make my confession. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Torí Ọlọ́run nìkan la lè fọ̀rọ̀ wálé. Confession, ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo wá, mo wá, mo wá, mo tọ̀ ẹ́ wá, Ọlọ́run tóbi jù. Mo tọ̀ ẹ́ wá, ògbìgbà tí ń gbé lẹ́ṣẹ̀. Mo tọ̀ ẹ́ wá.
Ta nìyẹn?
Mo wá, mo wá, èmi ẹlẹ́ṣẹ̀. Mo tọ̀ ẹ́ wá.
Anjola, kí ló wá wò yìí? Kí ló dé tó gba ìpínlẹ̀ wọlé?
Mo wá pa yín.
Come on, sit down and tell me your problem.
Wọ́n ní ẹni tó bá máa dalẹ̀ kò ní dalẹ̀. Ẹni tó bá dẹ̀ máa dalẹ̀ kò ní dalẹ̀. Èrè àìlè mú ẹnu mọ́ yín kò lè fẹ́ jẹ lálẹ́ yìí. Ẹ lè dọ́là.
Ọ̀pọ̀ sáré àtìlà, wọ́n rántí àtúbọ̀tán.
This is serious.
Ọ̀pọ̀ ńlá kò lè rìn.
No matter what, you don't have the right láti ṣe ìdájọ́ látọwọ́ ara yín. Dèpòdépò wípé ẹ máa wá gba ẹ̀mí èèyàn, a pastor for that matter. Ẹ̀yin ò mọ̀ pé tí àlọ́ bá lọ, Àbọ̀ máa ń bọ̀ ni. Àlọ́ àwọn ìwà búburú tẹ́ ti wù sẹ́yìn sẹ́yìn, àbọ̀ ẹ̀ ló wá dé tó di ẹ̀san fún yín yẹn. Anyways, àwa ò ní much láti bá yín sọ. You will be charged to court where your fate will be decided.
You have to take it. Mo wá, mo wá, mo wá, mo tọ̀ ẹ́ wá, Ọlọ́run tóbi jù. Mo tọ̀ ẹ́ wá, ó gbígbá tí ń gbé lẹ́sẹ̀. Mo tọ̀ ẹ́ wá, mo wá, mo wá,
Anjola, kí ló fà á tó fi wúrú wà yìí?
mo tọ̀ ẹ́ wá.
I have no regret for my action. Nítorí pé ìwọ ni ìdùnnú mi, ìwọ ni ayọ̀ mi. Ìgbà tí Pásítọ̀ Bámiṣé dẹ̀ ti ṣe bó iṣẹ́ yẹn, tó táṣírí mi fún ẹ. Gbogbo ohun kọ̀ọ̀kan tí mo bá wọn sọ, gbogbo ẹ̀ pátá ni wọ́n ti sọ fọ́pọ̀ ẹ̀. Ìwọ náà dẹ̀ ti ní pé o ò ṣe wedding mọ́. I have nothing else to live for. I have no regret at all.
So, o rò wípé Pásítọ̀ Bámiṣé ló sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ fún mi, ìdí nìyẹn tó fi lọ pa. Then you are wrong. Nítorí kò bá mi sọ anything. Pásítọ̀ yẹn ò bá mi sọ nǹkan kan. Ìgbà tá a wà lọ́dọ̀ wọn tó sọ pé ó fẹ́ lọ síbì kan, ohun tó ń bá mi sọ ni wípé kí n dì ẹ́ mú, kí n má fi ẹ́ sílẹ̀. Ó ní kí n fìfẹ́ bá ẹ lò. Ohun tó ń bá mi sọ nìyẹn. Ìgbà tí mo dẹ̀ máa fi kúrò lọ́dọ̀ wọn, ebi ń pa mí. Mo lè ya ìtì kan, mo pè é pè é pè é pè é, ò gbé kọ̀lẹ̀. Ibẹ̀ ni mo ti pàdé ọ̀rẹ́ mi kan tó sọ gbogbo nǹkan yìí fún mi.
Wọlé, wọlé.
Nice place.
Yeah, nice time.
So gbogbo bí wọ́n ti ń ṣe fàájì ní country ní ló mọ̀.
Àbí o.
Ìwọ o sì fi wá school yẹn náà lẹ̀ àbí?
Àbí o, all work and no play make Dr. Bukunmi a dull guy.
Ah, that's it. Pẹ̀lẹ́ òkúṣẹ́ náà.
Ah, mi ò believe pé mo tún lè rí ẹ mọ́ o. Pẹ̀lú gbogbo bó ṣe sọ̀rọ̀ lórí fóònù tó faraya tó dẹnu tó ní òní wá sílùú ìmọ̀ ò wá sí country mọ́ ò ṣe gbá mọ́ ò ṣàwó mọ́. Ah.
Mo sọ bẹ́ẹ̀ lóòótọ́ nítorí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi gbà ẹ̀ tí mi ò ready láti jẹ́ k'anybody mọ̀. Òun ló fà á, kì í ṣe pé nítorí orílẹ̀-èdè yóò dá country náà wà òkè dáadáa, ẹ má jà tọ́ra wa. Àmọ́ torí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi gbà ẹ̀ ló fà á. But mo dẹ̀ ti change mind mi sìn. Mo ti wà lára ìdí ẹ̀sìn, wà á dẹ̀ máa rí mi pẹ́ títí báyìí.
Kí wàá ní nǹkan tó jẹ́ kó change mind ẹ o?
Ohun tó jẹ́ kí n change mind mo yẹ kó ti mọ̀ náà gbà tán lé mi wá tán dẹ̀ fògùn fà mí wálé. Àbí bí kan ṣẹlẹ̀ tí ẹ kò mọ̀nà ọ̀rọ̀ fẹ́ nìyí.
Bọ̀bọ̀ ìṣá ìfẹ́.
Ah. Mo ti fall in love pẹ̀lú bíbí kan o. Mo dẹ̀ love ẹ̀ gan seriously ọlọ́ọ̀. Mi ti ẹ̀ lè control ara mi pẹ̀lú ẹ̀wọ̀n rárá. Torí mo wálé ẹ̀sìn within 3 weeks. A gbọ́dọ̀ ṣe wedding torí mo padà lọ fún ìlọ síbi iṣẹ́.
Ìwọ Fúnṣọ́. So o lè marry.
Ó tẹ̀ sí pé mi.
Lucky woman nìyẹn o.
Mi máa pè padà torí mo ìbísí pẹ̀lú ẹ̀ ń sìn mo ti miss ẹ̀ gan.
Ó ga jù.
Ọmọ mi ni. Àárọ̀ ìta ìyá ni.
Anjola Akinlabi. Mo mọ lady dáadáa náà.
Nǹkan mi.
Patient mi ni. He's my patient. Mo mọ̀.
Ọkàn mi balẹ̀ nígbà tó sọ wípé ó mọ̀ dáadáa, ọkàn mi balẹ̀ torí ó tiẹ̀ normal kó máa wá sọ́spítì ẹ̀, ó mọ̀ ó dáa kéèyàn máa tọ́jú ara ẹ̀ dáadáa.
Ọ̀rẹ́ mi, tí n bá ní parọ́ fún ẹ, lady yóò ń ṣẹni tó lè fẹ́ o. Kò ń ṣẹni tó lè fẹ́ àtọ́.
Reason tí mi ò fi lè fẹ́, ó kúrú jù mí lọ. Nítorí mo ti gùn jù ọ́ báwo ni understand.
Kò tiẹ̀ sẹ́sẹ̀ yẹn, ó lè kúrú, ó lè ga, but eléyìí kò kúrú rárá. Eléyìí mo mọ̀ gan-an ni mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan pé patient mi ni. A ti ṣẹ́ oyún lọ́dọ̀ mi tẹ́ ẹ̀ márùn-ún. In fact, èyí tó ṣẹ́ last nearly took her life. Mo ní láti yọ ilé ọmọ ẹ̀ kúrò ní kó lè survive ẹ̀. So bó ṣe wà ẹ́, kò lè bímọ mọ́ láéláé, kò lè bí, kì í ṣe ẹ ò lè fẹ́ lè o, mi tiẹ̀ nígbà.
Sùkúrù, kí ni mo ṣe fún ẹ tó fi decide láti bà ayé mi jẹ́? Ó bà ayé mi jẹ́ lọ́wọ́ yìí náà. Torí nǹkan tó jẹ́ ayọ̀ tó jẹ́ ìdùnnú mi tí mo fi torí ẹ̀ wá sí country padà, ó ló sọ fún mi, ṣé kí n má débi bọ́ ló sọ fún mi yẹn? Lọ́mọ tí mo nífẹ̀ẹ́, mi ò love anybody, mi ò fẹ́ nìkankan, mi ò sí ní relationship kankan lọ́hùn. Ọmọ yìí ni mo padà wá ní láti wá fẹ́. Kí ni tí mo kọ́ tó sọ yìí?
Ọ̀rẹ́ mi, mi ì bá ayé ẹ̀ jẹ́, mo ń tú ayé ẹ̀ ṣe.
O ti mọ̀ mí látànà right from school kó tó dé ni. So gbogbo nǹkan tí mo sọ òótọ́ ni. And tó bá ń rú ẹ lójú, wàá wá sí hospital mi. Gbogbo proof bí mo ṣe yọ yín fún, gbogbo bí mo ṣe gbélé ọmọ jáde, all our medical report ó wà ní hospital mi. So tó bá ń rú ẹ lójú, tẹ̀lé mi kó wá lọ wò ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ọ̀rẹ́ o, ó better kó yìí kọ́ ẹ̀ sìn than kó kọ́ ẹ̀ ní future.
Ah, Fúnṣọ́, nígbà tó o kì í ṣe ọmọdé, àgbà ló ń dà yìí now. You see, the fact pé doctor pàdé ẹ, ó sọ fún ẹ pé ìyàwó ẹ ò ní womb, pé kò lè bímọ mọ́. See, that doesn't mean pé ayé dẹ̀ máa collapse. It's not the end of the world. Of course, you o ṣàmọ̀ pé ẹ miracle wà. Okay, tell me, young man. Kí ìyàwó ẹ ní womb kó má wàá rọ́mọ bí. You think it's not possible? Yes. Ó máa ní womb tí ó dẹ̀ ní rọ́mọ bí. Bí ó ṣe wá ní womb yẹn, God can do wonders. God can perform miracle. I believe so. Á dẹ̀ lóyún, á dẹ̀ bí ọmọ. Fúnṣọ́, please go back to your wife. Hug her and make that woman happy and live together. You can never tell what wonder God can perform in your lives. Two of you, please, God will be with you.
Amen.
Yes.
Thank you, sir.
Yeah, my man.
Mo ní question kan, sir.
Okay, my one.
Ṣé Àjọlá sọ fún yín rárá nípa nǹkan tó ṣẹlẹ̀?
Fúnṣọ́, iṣẹ́ ìránṣẹ́ ta fi rán mi ò gbà mí láàyè pé kí n tú àṣírí ẹnìkan fẹ́nìkan. Even kó sọ fún mi, mi ò ní sọ fún ẹ̀dá alààyè kankan. Iṣẹ́ ta fi rán mi ò gbà mí láàyè èrò ẹ̀. So má tiẹ̀ jẹ́ ká mẹ́nu lọ bẹ̀ yẹn. Torí bó o bá bí mi di ọ̀túnla mẹ́wàá, mi ò ní sọ. Torí iṣẹ́ ta fi rán mi ò gbà mí láàyè. Go to your wife and embrace her, hug her and make her happy, so that God too can be happy.
Thank you so much, sir.
Yeah.
Mo ṣe bẹ́ẹ̀ ṣe sọ, sir.
Come on.
Thank you.
Yeah.
Yeah.
Yeah. Mẹ̀tọ́ mi. Oh.
Bùkúnmi ló bá mi sọ everything. Gbogbo nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ ló bá mi sọ. Ó ní mo ṣe decide pé mi ò ṣe wedding yẹn mọ́. Mo dẹ̀ pé pastor bá mi ṣe straight pé mi ò ṣe mọ́. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí lórí fóònù, wọ́n ní dandandandan mo gbọ́dọ̀ wà rí àwọn. Ó ní mo fi lọ́dún wọn lálẹ́ àná. Gbogbo tó bá mi sọ náà ni pé kí n má bínú. As a matter of fact, pastor yẹn gan ṣẹ̀ mí báyìí lọ́nà ọ̀run. Nítorí wọ́n mọ irú adúrú nǹkan tó tó yìí, wọ́n ò dẹ̀ sọ fún mi. Ó ṣe try láti persuade mi. Ṣe bí mo love ẹ̀, that is why tí mo fi wá sílé kí n fẹ́, kí n fẹ́, kí n fẹ́. Then mo padà sí hotel láti ẹ̀ tí wàá bá ẹ pé kí n tiẹ̀ lè bẹ́ sọ one or two things, mi ò rí ẹ bẹ̀. I was expecting you to come back títí di àárọ̀ yìí tí mo fi wò pé bo ni mo lè wá ẹ sí. Mi ò mọ bí tí mo fẹ́ wá ẹ sí, mi mọ bí mo ṣe fẹ́ rí ẹ. Mo ní láti go through gbogbo àwọn ṣáàtú wa, ó ní mo fi mọ. Mo fi get address ilé tó fún mi. Ìgbà tí màá fi débẹ̀ náà, wọ́n sọ fún mi pé o ti pààyàn. Pátá ni. Wọ́n ní pásítọ̀, pásítọ̀ wo? Pásítọ̀ bá mi ṣe tí mo yìí kúrò lọ́dọ̀ ẹ̀, wọ́n ní wọ́n ló pa. So ṣé bó ṣe rí nìyí? So ká ló pa pásítọ̀ bá mi ṣe ń sìn, èmi ló máa padà pa létà. Iṣẹ́ tó ṣe nìyẹn àbí? Mi mọ̀ pápáyàn ni ẹ o, mi mọ̀ kó tí ń pààyàn o. So fault mi ni wípé mo rí ẹ, àjọ sọ̀rọ̀ lórí fóònù, àjọ sọ̀rọ̀ láti jọ yìí. Mi ò rí ẹjú ẹ̀ kan lọ́mọdé wá sílé, mo fẹ́ decide pé kí n fẹ́ ẹ sílé. So fault mi ni wípé mo fẹ́ take decision láti fẹ́ within 2 weeks àbí? Mi ò mọ̀wọ́ ẹ tó. Mi ò mọ̀wọ́ ẹ tó àbí? Apàyàn ni ẹ́. Ah, no, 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 No.
Ṣé jẹ́ ibi ni mo jà? Àwọn lọ. Ṣé mo tún lè rí ìdáríjì gbà Báyọ̀ lọ? Fúnṣọ́, I'm sorry.
You're sorry about what?
This is not me, really, it's not me. Can you just forgive me, please? Fúnṣọ́, ṣé lóòótọ́ ni pé ẹni tó bá ti pa ẹ̀ wọ́n máa pa ni? Fúnṣọ́, am I really going to die? Fúnṣọ́, help me, I don't want to die. Fúnṣọ́, I love you. Fúnṣọ́, it's just 2 weeks to our wedding. Ṣáà marry money. Fúnṣọ́, I don't want to lose you. Fúnṣọ́, am I going to prison?
Ọ̀pọ̀ sáré àtìlẹ̀, wọ́n rántí àtúbọ̀tán.
Fúnṣọ́, don't leave me here.
No problem.
Ọ̀pọ̀ ńlá kò lè rìn, wọ́n sáré àti ọ̀pọ̀ pé kò lè
Fúnṣọ́, don't leave me here, please.
I will see you soon.
Wọ́n sáré àti dókè. I've come to make my confession. In this world, so many, many confusion. That is why I listen to many, many corrections. What goes around comes back around. That is why I don't relent. The devil you know can be an angel. That is why you have to take it. Mua, mua, mua. Mo tọ̀ ẹ́ wá, Ọlọ́run tóbi jù. Mo tọ̀ ẹ́ wá, ògbígbà tí ń gbé lẹ́sẹ̀. Mo tọ̀ ẹ́ wá, mo wá, mo wá, èmi ẹlẹ́ṣẹ̀. Mo tọ̀ ẹ́ wá. Ọlọ́run nìkan ni mo lè fọ̀rọ̀ mi lé. Ẹlẹ́dàá nìkan ni mo lè fọ̀rọ̀ mi lọ. Tá a bá sọ fún ẹ, ayé lè búri. Tí bá sọ fẹ́nìyàn, ènìyàn lè fi pẹ̀gàn mi. So I've come to make my confession. Mo jẹ́wọ́. I've come to make my confession. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Torọ́.